Evening and welcome to Just Event Online News at 9. I'm Anifat Ismail. The news headlines. Tinubu wants social investment law amended for transparency. Gender equality key to peaceful society, First Lady says. Sheikh Uthman Musa Olaitan turbaned as Chief Imam of Eleran Mosque. APC PDP governor disagree over oil revenue sharing. ICPC tracks 610 billion naira constituency project in 21 states, FCT. NBTE asks polytechnics to train more welders. NYSC okays corpers to serve in banks, others. CBN alerts Nigerians to beware of fake currency transfer claims. And on sport, Lookman bags Italian Football Awards nomination. Now the news in details. President Bola Tinubu on Tuesday asked the National Assembly to amend the National Social Investment Program Agency Act 2023 to ensure transparency. The president's request was contained in a letter transmitted to the House of Representatives and read by the Speaker, Tajudeen Abbas, during plenary. Tinubu said the amendment of the law will ensure that the social welfare programs of the federal government are data-driven and implementation processes are transparent, targeted, dynamic, and effective in delivering social protection benefits to vulnerable Nigerians. The First Lady, Senator Oluremi Tinubu, has called for sustained efforts towards achieving gender equality in the country. Mrs. Tinubu said gender equality is essential to achieving a peaceful, equitable society and sustainable development. Speaking at the 2024 Gender Conference held on Tuesday at the University of Lagos, she emphasized the significance of justice, equity, and empowerment in advancing society. In a remarkable ceremony held at the newly built mosque in the Eleran area of Gambari, Ilorin, Kwara State, Sheikh Uthman Musa Olaitan was turbaned as the chief imam of the mosque. The event was graced by prominent Islamic scholars, community leaders, and well-wishers. The mosque, constructed in honor of the late 11th Balogun Gambari of Ilorin, Alhaji Abdulkarim Laro Balogun, stands as a testament to his legacy and dedication to Islam. In his lecture, Sheikh Sulaiman Dambarano praised the children of the late Balogun Gambari for their commitment to the development of Islam and their significant role in building the mosque. He urged Muslim Ummah to continue striving for positive contributions to Islam and humanity.
Bí nǹkan bá tún tún ṣe, Ọlọ́run dá dúró dájú bí ọ̀wá sí. Kàábà ẹlẹ́ẹ̀kẹ́ ìlú lọ́wọ́ àfẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹ́ wá.
Kàábà ti wà ń bẹ̀ tí wọ́n mọ owó, wọ́n tún tún mọ, ó tún wó, wọ́n wá ń tún mọ ẹlẹ́kẹ̀wá ní bẹ́ẹ̀.
Wọ́n ń bọ̀ wá wó yìí náà.
Eléyìí ló tún padà wó. Ta ni ó wo?
Ta ni bọ̀ wá wó? Kò dé ìdajì ní òkú yìí.
Ẹni tí ó wo ọ̀tẹ̀ báwo tẹ́ǹtì yìí kò ga dájú rẹ̀ lọ.
Orúkọ rẹ̀ ń jẹ́ Súnsẹ̀wìn Ìkàtẹ́ yìí.
Sú sẹ̀wí kọ̀tẹ́.
Eré rẹ̀ wá tó yà ní Ògbómọ̀ṣọ́.
Eré rẹ̀ tó yà yẹn.
Ẹ̀dá Ọlọ́run ní kálukú jókòó jẹ́ òní òní dáyà tó.
Sógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni ní ẹni bá wo bọ́ọ̀lù
Tọ̀.
bíi tèmi. Wọ́n ní kọ́nà ọ̀rẹ́ kálukú.
Kí ni klọ́ọ̀bù yín?
Ẹni tí ń gbá sẹ́bì.
Kí ni klọ́ọ̀bù yín?
Ẹni tí ń gbá sẹ́bì. Pẹ̀lú ẹni tí ń gbé lẹ́bì. Ẹni tí ń gbá náà yóò máa rí tí kúlà látọ̀dọ̀ wọn.
Bàbá wa bá bíbò wọ́n ní láti jẹ́ ìjà tí wọ́n bọ́ọ̀lù náà wọ́n lè rí pírẹ́míà gbà. Wọ́n ti mọ klọ́ọ̀bù yín wà.
Èmi ò ní sọ̀ kankan. Bàbá dáadáa. Bẹ́ẹ̀ni tó bá jẹ́ sẹ́mi bá gbà wá. Lẹ́yìn ọ̀wá ti flying ẹ̀.
Allah.
Yóò wá fò yóò fò yóò wá bẹ́ẹ̀.
Yóò ti ẹ́ di bàbá mi.
Yóò ti hẹ́ẹ̀dì kábà tó ti fi ọmọ wa wálé kè. Lànà bíbí sọ pé hójú kọ́mílá àgbà ìjàgbọ́.
Ojú
Ẹni tó bá lọ mọ́tò tètè máa lọ kọ́ ló ti pé wá yóò ní ká ní lọ́mọ. Báyà kò ní dé lọ́mọ o. Èyí tó wá wà pé
Bàná bẹ́ẹ̀ tàwọn fìlẹ̀ àrísì.
ó lè ní pẹ́.
Àṣírò fáhùn sí humu.
Àwọn mẹ́wẹ̀ẹ́ wá ní wọ́n kọ́.
Malaikatullahi al-kirami wa Ádámù.
Aláìka ló kọ́kọ́ tí wọn. Nígbà wọn kọ́ tí wọn tán Ádámù àti
Fòsísùn.
Sísù ọmọ rẹ̀ ó ṣe tiẹ̀.
Fọ Ibrahimu.
Ibrahim alayhi salamu ọmọ tiẹ̀.
Súnmọ́ Amaliku.
Máàlìkù ọmọ tiwọn.
Kúsẹ̀yìn.
Sẹ́yìn ọmọ tiẹ̀.
Kìláàbù.
Ọmọ tiẹ̀.
Kọ́bùlà àṣẹ yúrí àmú.
Táwọn méjèèjì ó tó mọ orin ló jẹ́ kọ́ wà pẹ̀lú ìlú àmúná.
Wà Abdullahi bùnì Sùmẹ́yì.
Tó tó ní mo fẹ́ lọ. Kàábà wa wó, kàábà tó wà pẹ̀lú ọwọ́ wó lábala.
Abala àkọlówó ń dọ́nà lọ́wọ́.
Nígbà owó sẹ́yìn ló jáde àgbàlá tó mọ̀ má bàjẹ́ lọ́lọ́rọ́ jù. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí ìfún wa, tẹ́ wá kánú lé ilé, àgbàrá yalé, omi yalé, Ọlọ́run níjọba ní. Ọba sábẹ́ kò ní lọ́dún bọ́ bá dé tọ́ bá mú ìyẹn tó yẹ ọmọ ọlọ́run bẹ. Nígbà tí kábà wá bàjẹ́ lábàdà yìí, wọ́n wá fẹ́ tún kọ́, wọ́n fẹ́ tún mọ́. Ànábì àyà yìí wá ní mọ́sálẹ́bí.
Yùkìrìdù lọ àkọ́rídà àṣàlá.
Tani ó yá Ọlọ́run lówó?
Tábì tún mọ́.
Láàbì tó mọ̀. Gbogbo àwọn tàbí mi ló Ọlọ́run ló tó lè. Àbí kò ló ti dàda tó yá lówó. Àwọn àgbà wọn ò gbọ́ yìí. Ẹni tó wá gbọ́ yá máa jẹ́ dàda àwọn tàbí.
Allah.
Òun wá wà lóko tí ń dá lóko pẹ̀lú ìyàwó rẹ̀ láyà ìgbé bá. Ó ní gbogbo oko àtìyàwó àtọmọ tán lọ, ọlọ́ ìgbọ́dọ̀ mú nǹkan kan bẹ̀. Ó ní gbogbo ẹ̀ ìyá Ọlọ́run.
Gbogbo tí mo ní ọjà Ọlọ́run tí wọ́n máa fi tọ́jú kàábà.
Ń dé báyìí dé. Ó di déwájú ànábì ànábì ọ̀yá Ọlọ́run ni náà mọ́tàlẹ́ àgbà kejì làbàdì. Ọlọ́run yẹn sọ fún ọwọ́ ànábì pé rúbà tó ṣe kéde ráàdà ráàdà ní àbí dáadáa ìjẹ́. Mo ti bá wa lóko rẹ̀, àwa náà ti gbé kí fún rọ́ọ̀dù. Oko gidi tó níláárí. Àwọn àdàbí lò lálá àti ìgbé kalẹ̀ fún láti lẹ́yìn tó ń lọ ọmọ.
Ọ̀tọ́mátìkì àlìjẹ́nà ó ti dé fún un.
Káwá kí abala ló ibì kan wá wọ ẹ wá wú ìpele yẹn wá sí. Àhà Abdulkarim yọ máa gbádùn lọ. Ẹ̀yin ló ti máa gbádùn láyé. Wọ́n sara àlejò.
The Grand Mufti of Ilorin, Sheikh Sulaiman Farouk Onikijipa, led prayers for the children of the late Balogun Gambari, invoking Allah's blessings and guidance for their endeavors. While speaking on behalf of the family, retired Air Commodore Ayuba Buhari expressed gratitude to the attendees and supporters. He emphasized that the mosque symbolized the fulfillment of a long-term pledge made by the late father, Alhaji Abdulkarim Laro Balogun, to support the spiritual growth of the community.
Wíwọ̀ ìjọ ti lẹ̀ ló jẹ́ lórí ọ̀rọ̀ ní tí wọ́n bá
Lọ́yà ìyá ìmọ̀ òun kọ́ àwọn kọ́ imam ó ní ẹgbàá, ó ní ẹgbàá.
Unfortunately, the Almighty had a different plans. So on his deathbed, he now mandated that after his demise, the four
The governor of Bauchi State, Bala Mohammed, has revealed that state governments have yet to benefit from the improved revenue generated by the oil sector, as remittance are not being properly credited to the Federation account. The governor, who also serves as the chairman of the People's Democratic Party Governors Forum, urged the federal government to provide a clear and detailed explanation to the public as to why the revenues have been collected have not been properly remitted for distribution and sharing among the three tiers of government as stipulated by the law. No fewer than 1,500 projects valued at 610 billion naira have been tracked by the Independent Corrupt Practices and Other Related Offences Commission. The tracking covers projects by agencies of government such as the North East Development Commission, Niger Delta Development Commission, Tertiary Education Trust Fund, and Ecological Fund Office. The spokesperson for the ICPC, Demola Bakare, made this known in a statement yesterday. The Executive Secretary of the National Board for Technical Education, Professor Idris Bugaje, has said polytechnics and technical colleges in the country will engage in the training of more welders to address skill gaps. He noted that the federal government had already agreed to convert conventional secondary schools and science-based public institutions in the country to full technical colleges in a bid to address the skill gaps in the country. The federal government has revoked the ban restricting the posting of members of the National Youth Service Corps to the public sector. With the development, corps members can now be posted to private sectors organizations, including banks and oil and gas companies. A memo issued by the Minister of Youth Development, Ayodele Olawande, dated November 18, 2024, said the new policy directive will take effect with the commencement of the 2024 Batch C orientation exercise. The Central Bank of Nigeria has raised the alarm over a growing trend of fraudulent foreign currency transfer claims, warning Nigerians to beware of falsified SWIFT documents being used to back such allegations. In a statement on Tuesday, signed by its acting director of corporate communications, Mrs. Hakama Sidi Ali, the CBN advised the public to remain vigilant and avoid falling victims to fraudulent schemes involving fake SWIFT messages. The last on the news is sport. Super Eagles forward Ademola Lookman has been nominated for the Forward of the Year category at the prestigious Grand Gala de Calcio Awards following his outstanding performances for Atalanta last season. The 27-year-old, who is also in contention for the 2024 CAF Men's Player of the Year award, will compete against Inter Milan duo Marcus Thuram and Lautaro Martinez, as well as AC Milan's Rafael Leao for the honor.
Just Event Online News at 9. Here's the recap of the story. Tinubu wants social investment law amended for transparency. Gender equality key to peaceful society, First Lady says. APC, PDP governors disagree over oil revenue sharing. ICPC tracks 610 billion naira constituency project in 21 states, FCT. NBT asks polytechnics to train more welders. NYSC okays corpers to serve in banks, others. CBN alerts Nigerians to beware of fake currency transfer claims. Lookman backs Italian Football Awards nomination. Thank you for watching Just Event Online News. As long as they are well intentioned, mistakes are not meant for shame but for learning. For more news, visit www.justeventonline.com, and to read more updates, follow us on our social media platforms with a tap at Just Event Online. You can also send us an email on justeventonline@gmail.com. I'm Anifat Ismail. Good night.